Wọ́n tún ń jí wa gbé kiri, ẹ tún ní kó máa gbé wa. Nígbà bá yá, ẹ fẹ́ pa Nàìjíríà. Tẹ́ ẹ bá gbọ́ wọn lábẹ́rẹ́ olórí burúkú kan síta, abẹ́rẹ́ yẹn fi ń wí ìkẹ́ agbára wa. A máa lé wọn já ni, ẹ̀yin olórí burúkú.
Gbogbo nǹkan ló wọ́n, àti jẹun gan lágbára. Kí ni ká ṣe? Ẹ ṣàánú wa, ẹ ṣàánú ọmọ Nàìjíríà. Gbogbo gbọ́dọ̀ máa rí báyìí lọ títí ẹ̀mí máa bọ́ jọ́sìn, gbogbo gbọ́dọ̀ máa rí báyìí lọ títí. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀kọ́ dé ẹ̀rọ. Ẹ ṣàánú ọmọ Nàìjíríà. Ah, kí ló dé? Gbogbo ẹ̀ ló tí wọ́n ti ní gbogbo wọn gógó, àti jẹun ló dágbára. Kọ́ bá àdánlẹ̀, kọ́ ṣàánú ọmọ Nàìjíríà. Kò gbọ́dọ̀ máa lọ báyìí lọ títí o.
Síwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín torí Ọlọ́run, torí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Please, we beg you with the name of our Nabi. Please find solution for us in this country. We are dying in hunger. We are dying in the hospital. Many of our brothers, many of our pregnancy women that we can see in our FMC, some people are dying in hunger. They are dying without being on many things. Hunger, we are suffering in this country. Please, please find solution for us. We are buying ike rice of ike rice 2,200 naira, bag of rice 60,000, 7,000. It's no good now. Please, as in, find solution for us, please. Please, garri, everything. The Nigerian situation is getting harder and harder every minute and every second and every hour. Please, we need your help. We need your help, please. Our good President Seyi Tinubu Bola Ahmed, please, we need your assistance. Come and help us in this. People are dying in hunger all over the country, all over Nigeria.
But they said they have released about 102 tons of grains to the country.
Of course, they release 102 tons of grain to the country, but it's not everybody that is touched. They just give everybody that they just give some people. They know themselves. Of course, they just give people that they can give. So it's not to carry, as in to carry everybody. So now everybody is dying in hunger. Some people don't have money to buy garri, ike garri, even have plastic of garri. They must work harder before they see 500 naira to eat.
No work.
Please, no work. Youth are dying. We don't have work. All the Nigeria youth, we don't have work. Without Yahoo, we can't survive. If we don't Yahoo, we not do Yahoo, we can't survive. Now we are doing Yahoo, we are running mental based on the soap that we are buying. We are not good. Pure water, anything, everything is very hard. We are looking for water, we are looking for food, we are looking for everything. There's no good health, no good water, no good nothing. There's no NEPA is not giving us light. Everything is just going worse and worse. Fuel, petroleum is going increasing every hour and every second. Please, we need your assistance. Bola Ahmed Seyi Tinubu, please, we need your assistance. Please, please, we beg you with the name of our Nabi, Muhammad sallallahu alaihi wasallam. Please, we need assistance. Come and help us. Thank you so much. That's only what I want.
Poor person go get money to buy food for children now, it's not Sometimes children will go school hungry.
very hard.
They will come back nothing to eat because everything is very hard.
Somebody did not
One ike of garri now is 800.
Rice today.
Now, rice, we cannot buy rice for children anymore. One ike of rice now is 2,500, 2,002, which is very bad. Eh? Those people that are on top, they are wicked horse because they are sit on top of money. So their family are satisfied when we are suffering. Eh? Nigeria is very suffering. We need help. I'm begging those ones that in the top to help those ones that is suffering now. Eh? We are suffering, please, we need help.
Èmi tó di wà mọ́ o, gàárì wọn, ìrẹsì wọn. Níjọ́ mo ti ráyé àrà kẹ́ẹ̀gì òró 46,000. Ayé Tinubu ilé àrà kẹ́ẹ̀gì òró 46,000, 5,000 tó débẹ̀. Àwọn á ní kíyàwó má lọ kọ́kọ́ má ṣe kíyà yìí, àwọn tó wà nínú ọkàn máa jà. Kí Tinubu tú wa lẹ̀ o, kó ṣàánú wa o, kó ṣàánú wa. Gbogbo arúgbó ti kú tán o. Tinubu ló dé wà mọ́lẹ̀ o, Tinubu ló wà mọ́lẹ̀, kó tú wa lẹ̀ o. Ọ̀tẹ̀ lára ráìsì ike 2,400.
Báwo lọjà sọ́jà ń yá?
Ọjà òyà, kò sówó, kò sọjà, ebi ń pa wá, ebi ń pa wá, kó tú wa lẹ̀ o.
Àdìyẹ rojọ́.
Ó yá, báwo?
Eléyìí Titus 120,000 ní pálí ẹ̀.
120.
Bó ṣe dúró yìí, 1.5 là ń tà gédégbé. Bó ṣe kéré yìí, kò dín ní 1.5, ayé ti bàjẹ́. 120,000 ní pálí ẹ̀. Ṣeré gbèrè 2,000 ní bóyá dúró yìí. Ṣé ẹ̀ rí gbogbo nǹkan náà bó ṣe wà rárá pálí ẹ̀ ní 60,000.
60,000.
Gbogbo nǹkan náà bó ṣe wà yìí kò pé 30. Àwa ń tẹgbẹ́rẹ́ ní 2,000. Páyé ti bàjẹ́. Àdẹ̀wà Nàìjíríà.
Ìjọba èmi ló kàn.
Ṣé àyí sọ̀bọ̀ndé? Nígbà kan táwọn bẹ́ẹ̀ sì ní tẹjà wà ń tà ní wàásù. Ẹ̀rẹ̀ nìjẹ́ ní ìsìnkú ìwà 700 ní o. Wọ́n ń sáré jẹ́ kọ́mọ́kọ́, Nàìjíríà ti bàjẹ́ o. Sàbọ̀ndé, sàbọ̀ndé tó ti yọ Tàbọ̀ dé 700 láǹtà bó ṣe kéré yìí. Ara pálí ẹ̀mí 52,000 lára pálí. Ayé ti bà, Nàìjíríà ti dojú rú.
Nígbà kan kí ló èlò máa tà?
₦50 wàsó.
Lọ́ máa tà nígbà kan àbí?
Nígbà kan tó ń bẹ̀ sí ní ṣiṣẹ́ ìjà wàsó, ₦70 ló ń tà. Ní ìsọ̀tì 700. Nàìjíríà ti bà, kọ́ yọ̀ kọ́ ṣàánú wa.
So ₦70 yẹn ọwọ́ àdìsí tó bẹ̀yẹ kọ́ mọ́.
Ẹ di 700. Ẹ̀wọ̀n tọ́rọ̀ dìtàn akúnjátọ̀ rẹ̀ kú ní ṣe náà. Ẹ̀wọ̀n ajátọ̀.
Wọ́n ló fà báyìí.
Àmọ́ Nàìjíríà ní kí ló ń pè dọ́là dọ́là kó bá gbogbo iṣẹ́ ẹja. Ẹ́ ara gáàsì nísinsìnyí one four láàárọ̀ bá 1,450 gáàsì 1 kg 1,400. Ẹ gàrí ní 800, kọ́ má lè jẹun mọ́ lọ́jà. Wọ́n máa kébí pa ọkọ̀ ṣàánú ilé ayé ìwé bí yìí tó ìyá yìí tó gẹ́ o kájọ o.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Nígbà níjọ́ kìíní àná, wọ́n náwọn ló kan àwọn rè kan, àwọn rè kan, àwọn rè kan. Ní ìsìn gbogbo nǹkan tó ti dàrú báyìí ní ìsìn yìí o. Ẹ wo èmi tí mo dúró yìí, mo ní ṣọ́ọ̀bù, mo fi odidi ṣọ́ọ̀bù mi sílẹ̀, mo wá ń kiri nígbà tí ò sí ohun tá a máa jẹ, tí ò sí oúnjẹ tí wọ́n lè jẹ. Gbogbo àwọn tó bá ní wá lára báyìí, Ọlọ́run á bá wa ní wọ́n lára. Gbogbo àwọn tó bá ń dà wá láàmú, Ọlọ́run á bá wa dà wá láàmú tọmọtọmọ. Wọn ò ní ṣoríire, inú ilé wọn ò ní dáa, òfò ló máa jẹ́ tiwọn. Gbogbo àwọn tó bá ń dààmú wa, wọn ò ní gbádùn ayé wọn, nítorí gbogbo àwọn mẹ̀kúnnù nìyà ń jẹ. Àwọn olówó ni wọ́n ń rówó ra gbogbo kìíní ìṣẹ́lẹ̀ sì lè máa rà. Èmi tí mi lè rówó tí máa fi ra rẹ́sì 2,000, 2,000 ike, 2,200, mo ti máa rówó tí máa fi rà tí máa jẹ. Gbogbo àwọn tó bá ń dààmú wa, Ọlọ́run bá wa dààmú wọn tọmọtọmọ. Gbogbo àwọn tó bá fẹ́ fìtínà wọn, Ọlọ́run bá wa fìtínà wọn tọmọtọmọ. Wọn ò ní í ṣoríire. Àwọn olórí burúkú olòṣì, àwọn aráyé fọ́, olórí burúkú ara yín tó bá ṣe fẹ́rẹ́ nísìnyí, ìlú òyìnbó lẹ máa gbà lọ. Ẹ fìyà jẹ gbogbo wa, kò sóúnjẹ nílùú, kò sí kankan nílùú. Olórí burúkú ni wọ́n, ẹ̀ ní ṣoríire. Wọ́n tún ń jí wa gbé kiri, ẹ tún ní kó máa gbé wa. Nígbà bá yá, ẹ fẹ́ pa Nàìjíríà. Tẹ́ ẹ bá gbọ́ wọn lábẹ́rẹ́ olórí burúkú kan síta, abẹ́rẹ́ yẹn lè fi ń wí ìkẹ́ agbára wa, a máa lé wọn já ni. Ẹ̀yin olórí burúkú ìyá ẹ̀ ní sóríire tọmọtọmọ, òfò ló máa jẹ́ titi yín, àdánù ló máa jẹ́ titi yín.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ Tinubu o. Ẹ wo, kò lè tó yìí nígbà tí sẹ́ bàbá wọn láwa lọ́kàn, àwa lọ́kàn yìí ó wá burú jáì. Ẹ wo àwa lọ́kàn yìí, ó ti pọ̀jù, ó burú jáì. Rice ₦2,000 ike kan, gààrí ₦800 ike kan. Ó ní wá lára pẹ̀lú ọmọ, àwọn ọmọ wà lé children, wọ́n pọ̀ rẹpẹtẹ tó ń lọ léèwé. A lè jẹun, a lè mú, a lè mú tó bá fẹ́ ṣebẹ̀, a máa ń ronú ni o. Ó ti pọ̀jù, kò rí báyìí o. Ẹ jọ̀ọ́, bá wa bẹ̀ Tinubu o, ẹ bá wa bẹ̀ wọ́n, ó lè ju o, ó lè ju, ó wọ́n ju o, ó wọ́n ju o. Eléyìí tí ó ti wá fẹ́ pọ̀ jù báyìí, a fẹ́ fìlú lẹ̀ ká gbogbo lọ báyìí nítorí kò sí nǹkan kan àti jí àti mọ́ọ́dọ̀gún báyìí. Ẹ jọ̀ọ́, bá wa bẹ̀ wọ́n.
Àmọ́ lóko yẹn, àwọn tí wọ́n tó ń dáko náà, àwọn agbọ́n pa àwọn Fúlàní pa wọn.
Ẹ mọ́ jẹ́ káwọn máa ṣàgbáyan lóko.
Agbọ́n pa àwọn tó ń dáko yẹn, àwọn Fúlàní pa wọn. Kí ló ń tẹrí sọ sí yẹn náà?
Ètò ààbò náà tó, ó lè pọ̀ jù lù ú. Wọ́n ń jalè, wọ́n ń wọnú oko àwọn Fúlàní, wàhálà wọn ti pọ̀ jù, wọ́n ń pa àwọn àgbẹ̀. Gààrí ló dàpọ̀ mẹ́rin kẹkọ̀ọ́ ìkóṣẹ́lẹ̀ rí. Eléyìí wàá fẹ́ pọ̀ jù o. Ẹ jọ̀ọ́, bá wa bẹ̀ wọ́n o, ẹ bá wa bẹ̀ wọ́n ní ìdìdẹ́ra ní Nàìjíríà o. Ebi yìí pọ̀ o, ebi yìí pọ̀, ó ti pọ̀ jù, wàhálà yìí pọ̀ jù o. Ẹ jọ̀ọ́ o, tá a fẹ́ sọ fún yín nìyẹn o. Àjẹbí tèmi ṣe jẹ́ o, ẹni bá wọn sọ.
Wọ́n ti lọ lè wọ́n jẹ́ ṣe. Wọ́n máa fún ọ lọ́wọ́ wọn jẹ́ ṣe. Wọ́n táwọn ò lè gbọ́. Ó ṣe ní pé kó bá wálẹ̀. Aládé yìí, epo ní wà lálẹ́. Epo ní wà lálẹ́ kó bá fi pa wá. Okùn tí pọ̀ jù. Ọsibítù ò ṣe é lọ. Bẹ́ẹ̀ bá lọ ògùn 5,000, wá kọ́ lẹ́gbẹ̀rún 15. Àròwó rà. Ebi ń pa wá, kó fẹ́
Paracetamol ti dàpọ̀ kan látọ̀rí ìwàsó.
Eléyìí lè ju o, lè ju o, eléyìí lè ju o.